Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo tó ń ṣe lásìkò yìí ara bí. Ẹ má jẹ́ kó bá yín láàbò ara bí. Etí inú ni ẹ̀yà mi ò fẹ́ níta. Ẹ̀yin òṣèlú ní Nàìjíríà o. Ìmọ̀lá ọmọ sẹ́ríkì. Ìgbà tá a bẹ̀rẹ̀ kò sí ìṣọ̀rọ̀ lọ́jọ́ sí. Ìyá gbogbo ló jẹ́ wá o wá sínú wáyé. Gbogbo tó tọ́ sí wa lọ fi láwa lójú. Ibi tá a fẹ́ ṣe sí o, wọn ò pín fún wa. Ìjọba àná, ibi tó wọ́n ní wọ́n ń ṣe wọn ò bìkítà wa. Ìyẹn ìjọba pátápátá ní Nàìjíríà o. Òun ló bá sábà bí alábàbí. Táwọn òṣèlú Nàìjíríà àwọn kọ̀ọ̀kan bí aṣíwájú Èkó ń bí. Àkọ́bí ọmọ olóòrùn ló bẹ̀rẹ̀. Àwọn like minds tó fi máa ń ọ̀rọ̀ alábàbí. Ìjọba náà yí padà o. 2015. Ara wa sọ́nà kò wọ́n bá. Wípé kọ́lọ́ fún wa ṣe wà sínú náírà. Amúbẹ́ni kọjá adé Buhari ló ń jẹ́. Muhammadu ní Buhari. Akẹ́kọ̀ọ́ sún síwájú. Òun ní gbogbo progressive lábẹ́ tẹ̀lé. Àtẹ̀lé Muhammadu ọmọ Buhari. Òun àti Yẹmí Ọ̀ṣínbàjò. Ìgbà tó fi máa gbàgbára wá sínú Máyé. On the 29 May 2015. Ìtọ́ba nínú ìwé ìjọba wọ́n ti bá jẹ́jẹ́ wá sí ìlú Alábàbí. Àwọn tó ṣe ìjọba lànà o. Gbogbo tó bá sọ̀rọ̀ Nàìjíríà o. Òní tó ti fọwọ́ bàjẹ́ kọ̀, wọ́n ti fọwọ́ bọ gbogbo ẹ̀ lójú. Ọmọ bá wá ń ṣiṣẹ́ ó ń ṣiṣẹ́. Ọmọ bá ń ṣiṣẹ́ ó dàbí ẹrú. Ẹrú tó ń ṣiṣẹ́ kankan ọmọ ò lè jẹ́ èèyàn. Wọ́n bá ń ṣiṣẹ́ gbogbo ọdún kò lè ká gbogbo ara bí. Àwọn bẹ lọ́wọ́ Nàìjíríà. Ọlọ́pàá àdúrà wà lórí Buhari. Èèyàn tó bá níwà ní ọ́, wá ní wá sí ìlú Alábàbí. Ìṣèjì yóò mọ̀ pé igbó ti bàjẹ́ fáìmọye ọdún. Bẹ́ẹ̀ náà ní ìgbà tí Muhammadu Buhari tó kọ́kọ́ wá. Òun àti Túnde ìdí àpọ̀ wọ́n ti pariwo tẹ́lẹ̀, wọ́n ti báyé jẹ́. Àgbọ̀. Agbẹ́gbẹ́ yìí tọ̀ Babangida wa. Àti gbogbo àwọn ìjọba tó wọlé. Kí Buhari tó padà dé, wọ́n ti tọwọ́ bọ̀ Nàìjíríà lójú. Wọ́n ti bàlú Nàìjíríà ìjọ. Ọlọ́run dákun gbogbo wa, Ọlọ́run gbàdúrà wa o. Lẹ́sẹ̀ fún Muhammadu Buhari wa. Gbogbo tó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, Kébé báwo ní ṣe fún 16 years péré bọ́lá ṣe lù fi hù ṣèjọba wà ní bẹ́ẹ̀ ẹsẹ̀ alábàbí. Ó possible tá a bá pẹ́ ká tún lè ṣe wá sí ayé ibi àti fẹ́ bẹ́ẹ̀ wí ọ̀rọ̀ yẹn á ta bọ̀bọ̀ wá sí ayé ìyẹn ló ta bọ̀bọ̀ Nàìjíríà. Àwọn aláìkọ̀kọ́, àwọn abatẹnijẹ́, ẹni ìbàjẹ́, wọ́n bá kọ̀ orí ìyẹ̀wò pariwo ká. Ìwọ tó bá ń dùn pẹ́kọ̀ ò lọ déédéé mọ́, kì í ṣe pàtàkì wá lọ́rùn alábàbí. Ṣùgbọ́n ká tó bẹ́ẹ̀ wí, ó possible ká gbọ́dọ̀ gbọ́dọ̀ wí. Ó gbọ́ mọ́ màmá ẹ létí, ọmọ bàbá ẹ ò lè bẹ̀rù ẹ̀, ó ti dájú. Ó gbọ́ mọ́ ní létí, ọmọ àlejò lè bẹ̀rù ẹ̀, ó ti dájú. Ó possible ibi abẹ́ ti gbọ́ mọ́ nílé wí, gbọ́dọ̀ àlejò ó pọ̀ ní ìkó ètò kò fọwọ́ wá ní. Ìyẹn lọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí o. Ayé pẹ̀lú ìkọ̀ òun yọ̀jẹ̀.
Ìkọ̀ ń yọ̀jẹ̀, ayé tẹ̀lé ìkọ̀ ń yọ̀jẹ̀. Làwọn kan ń jẹ́sù àbí ẹni jẹ́sù.
Ẹ̀yin ọmọ Nàìjíríà fẹ́ yá mi létí. Ibi abá ti lọ là ń sọ. Ọdún 3 àbọ̀ tí Muhammadu gbàjọba. Gbogbo tó ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìtúnṣe. Ṣùgbọ́n ní Lagos State, ibi agbẹ́wò ọkọ̀ síwájú, ìṣèlú ń káwọ́ sẹ́yìn àràbà bí. Ìyẹn la ṣe yóò gbogbo padà. Àwa dúpẹ́ Ọlọ́run, àdúpẹ́ Ọlọ́run ọba. Àdúpẹ́ Ọlọ́run, àdúpẹ́ Ọlọ́run ọba. Ìwọ tó bá fẹ́ tiwa tó bá jára wa. Ìwọ tó fẹ́ tiwa tó tẹ̀lé wa. Jídé Sanwó-Olú là tẹ̀lé ara bá bí. Ayé tẹ̀lé ìkọ̀ ń yọjẹ́.
Ẹnìkan ń yọ̀jẹ̀, ayé tẹ̀lé ìkọ̀ ń yọ̀jẹ̀. Làwọn kan ń jẹ́sù àbí ẹni jẹ́sù.
Bẹ́ẹ̀ni bá sọ pé síwájú òṣè kò ṣe dáadáa. Kò ṣe dáadáa. Ó fi ìjọba sílẹ̀ lọ́jọ́ kan. Ó gbé pákó ní Bátúndé mi wá ṣẹlá. Bátúndé ọ̀dọ́ ọkọ̀ kò bá lè jẹ́. Ohun gbogbo lọ lẹ́sọ̀ọ́ lẹ́sọ̀ọ́ lórí Bátúndé. Kọ́ńtọ́ wà lórí àbọ̀ yàrá bá ń bí. Àdúgbò fọlọ́hùn, àdúgbò fọlọ́hùn. Lórí akíwú mi à ń bọ̀ òde. Orí dúdú síwájú, ayé kí ilé mà ló ń bọ̀ wá o. Ayé tẹ̀lé ọ̀hún yọ̀yẹ̀.
Ẹnìkan ń yọ̀jẹ̀, ayé tẹ̀lé ìkọ̀ ń yọ̀jẹ̀. Àwọn kan ń jẹ́sù àbí ẹni jẹ́sù.
Àtú àlára o, àtú àlára o.
Ìgbà yìí o, ìgbà yìí o, àtú àlára o.
Ìgbà tí àtú àlára o, àtú àlára o.
Ìgbà yìí o, ìgbà yìí o, àtú àlára o.
Ìgbà Sanwó-Olú, àtú àlára o, àtú àlára o.
Ìgbà yìí o, àtú àlára o.
Ẹ̀sùn káráyé pé Ẹ̀sùn káráyé.
Jíde máa ń bọ̀. Jíde máa ń bọ̀.
Ẹ̀sùn káráyé o.
Jíde máa ń bọ̀.
Ọmọ ènìyàn
Ẹ jáde dìbò.
ẹ̀sùn máa tó bọ̀.
Jíde máa ń bọ̀.
Ẹ̀sùn máa tó bọ̀.
Jíde máa ń bọ̀.
Ẹ pariwo ẹ̀kú
Jíde máa ń bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.